Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bẹ́ẹ̀ ni, a ti dóde ní dédé àkókò yìí. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá, àti wípé gbogbo ibi tí ọwọ́jà erin ìkànnì amóhùnmáwòrán yìí bá tún fẹ́ dé. A kí yín o, àṣeyín pẹ̀lẹ́, àjírẹ́bí ọdẹ ọdùnbí. Alihamdulilayi rọ́bì alamin, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láti tún rí òpin ọ̀sẹ̀ èyí tí a bẹ̀rẹ̀ ṣáájú yìí. Ọpẹ́ wa ò ní lópin lọ́dọ̀ ọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọ fún yín ní ètò tí àárọ̀ òní tá a pè ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ wípé lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún báyìí lòrùn ràn. Àwa náà kọ́, Ọlọ́run bọ̀kì ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ó dá lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní, ká tó ti ọ̀pá bọ́ ìlú kó lè dùn dáadáa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wọ̀ lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀tà níta kọ́mọ ẹranko mi ò tó tà. Ẹgbẹ́ kínní wá àwa ló kàn, jẹ́ ká fi tiwa gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kí ó rí. Ẹ wò ó, àgbàdo oníjáde kó gbàgbé irukẹrẹ. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí ni o. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bọ́ sí ojú agbami ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé o ní pé lábala lábala ládẹ́rú ètò yìí. Abala tá ti kọ́kọ́ mú kókó orí rẹ̀ wá fún yín, bẹ̀rẹ̀ láti agbo ìròyìn eré ìdárayá wọnú àwọn ìròyìn tí wọ́n jẹyọ lójúmọ́ ilẹ̀ wa látinú àwọn ìwé ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, abala tó kẹ́yìn òun ni abala alálàyé wa. Ṣùgbọ́n láàárọ̀ òní, bàbá láǹfààní láti gbé alálàyé wa wọlé, dédé ló ṣe lára wa. Bá sì láǹfààní láti gbé wọn wá láàárọ̀ yìí, dédé ló ṣe lára wa, torí pé ẹ̀yin gangan lẹ wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń dún. Ẹ̀yin ìtumọ̀ ni pé ẹ̀yin náà lè máa jẹ́ alálàyé wa nígbà tẹ́ ẹ máa fi kọ́mẹ̀ntì yín ránṣẹ́ ní orí èyíkéyìí ìròyìn tí ẹ̀yin bá ti fi tí kọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe àmọ́ ẹ̀ka bá òpó lọ ilé olóró. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé bẹ̀rẹ̀ láti agbo ìròyìn eré ìdárayá, àwọn kókó wo ló ti súyọ? Ẹ má gbàgbé pé gbogbo wa là ń palẹ̀mọ́ lọ́tún, là ń palẹ̀mọ́ lọ́sì fún ìdíje AFCON tí yóò máa gbìnàyà nínú oṣù tá a wà yìí lórílẹ̀‐èdè Ivory Coast. Gbogbo èèyàn náà ti ń sọ̀rọ̀ lọ́tún, sọ̀rọ̀ lọ́sì. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan ti sọ̀rọ̀, ó kín Jose Peseiro lẹ́yìn, ó gbóṣùbà kárẹ̀ fún gbogbo àwọn agbábọ́ọ̀lù tó mú lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí. Sáàkì rẹ o, torí ó ṣe bẹbẹ láti rí wọn kó láti dábìí ẹdùn rọ̀bí òwe ní orílẹ̀-èdè Ivory Coast lórúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, nípa ti AFCON 2023 náà ní o, ìjẹ́jẹ́ mọ̀ wípé Mikel Arteta ó ti ṣàlàyé ìdí tí orílẹ̀-èdè Ghana tí wọ́n fi mú agbábọ́ọ̀lù rẹ̀ kan lọ. Kí lorúkọ agbábọ́ọ̀lù yìí? Ìdí wo ló sọ ló fi múlẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ kan ti ń ṣe bí ọ̀rọ̀ wọn ní Victor Osimhen ó ti tọwọ́ bọ ìwé Àdéhùn ìṣáájú, ìyẹn contract tí wọ́n pè ní pre-contract agreement, tó ti gbà láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Báwo ni ọ̀rọ̀ ilé ṣe balẹ̀? Báwo ló ṣe dé sí tí gbọ́ mi? Báwo ni wọ́n ṣe ń já ìròyìn lórí ẹ̀rọ ayélujára tó? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, Wilfred Ndidi, ẹ wò ó, oṣù 3 ni wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí yóò máa fi jókòó sórí àga látàrí ìfarapa tó ní. Ìgbà ogan lọ́sọ̀pọ̀ máa dé. Ẹ má gbàgbé Kelechi Iheanacho, kí ni wọ́n sọ ní orí tiẹ̀ náà? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ó padà fẹ́ wáyé o, ó dẹ̀ padà fẹ́ wáyé. Ìjà láàrin Anthony Joshua àti ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹni tí wọ́n pè ní Francis Ngannou. Ẹ rántí ẹ̀ dáadáa, Francis Ngannou yìí, ẹ mọ̀ kan tó ṣe fún ẹni tí ó kojú gbà yẹn, Tyson Fury. Ṣùgbọ́n ní báyìí, ẹ̀kọ́ tí wàá ṣojú mímu, wọ́n ti sọ ìgbà ogán ni ìjà yẹn fẹ́ wáyé. Màá yànnàná ẹ̀ fún yín láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan ló tútù ṣe bẹ́ẹ̀ ló ti dágbére fáyé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá? Ẹni yìí ó gba ife ẹ̀yẹ àgbáyé World Cup lẹ́ẹ̀mẹrin gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Nígbà tó tún wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá, ó tún wá fẹyọ kan sí. Talẹ́ni tí mò ń perí ẹ̀? Ọmọ orílẹ̀-èdè Brazil ni. Màá yànnàná ẹ̀ fún yín láàárọ̀ òní, kò ní dọ̀la. Bákan náà, Osimhen ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé ẹ wò ó, ẹ má jẹ́ káwọn èèyàn sọ fún yín pé ẹ lè ṣe é, ẹ ní àwọn ohun àmúyẹ tẹ́ lè fi mú ipò kíní níbi ìdíje AFCON tí yóò máa gbìnàyà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Àwọn ìròyìn wọ̀nyí àti àwọn mìíràn láti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Jurgen Klopp ó ti ń sọ wípé òun gbàdúrà pé kí orílẹ̀-èdè Mohamed Salah, ìyẹn Egypt, kí wọ́n já kúrò ní group stage. Torí kíni? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ìyẹn jẹ́ kó jẹ́ máa jẹ́ lápá ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká wá bọ́ sí ibi tí à ń lọ gangan nípa ti àwọn ìròyìn tí wọ́n ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, torí wípé etí yín ò gbọdọ̀ di sí àwọn ìròyìn èyí táwọn ti bá wa wá sóde láàárọ̀ òní. Ìwé ìròyìn Punch, The Vanguard, The Nation, Daily Post, lọ́lọ́kọ̀ òjọ̀kan, Punch, wọ́n Punch ẹ̀ síta, gbogbo wọn ló ti bá mi wá sóde bìbà láti máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ìròyìn tó wà nínú wọn ni o láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n máa fi tó yín létí lẹ́yọ kọ̀ọ̀kan wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí kan wípé gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní ipò ńláńlá, tí wọ́n wà ní àyè ńláńlá nínú iṣẹ́ ìjọba, tí wọ́n ń gbé ìwé ayédèrú, ìyẹn ìwé ẹ̀rí ayédèrú tí wọ́n ń gbé káàkiri tí wọ́n fi dé ipò yẹn, nǹkan tẹ́ máa ṣe fún wọn rèé. Kí ni ààrẹ Bọ́lá Ahmed sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mẹ́nu bà ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àṣeyọrí yín kò tí ì ṣe ìtẹ́wọ́gbà o, bẹ́ẹ̀ bá wọ́ ojútùú sí gbogbo ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá wí níbi ọ̀rọ̀ yìí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ìròyìn eléyìí tún sọ di mímọ̀ nípa ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó tàn mọ́ agbo amúlùúdùn ni. Ìjẹ́jẹ́ mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbé òṣùbà káre fún òṣèrébìnrin tíátà ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Fúnkẹ́ Akíndélé? Kí ni Fúnkẹ́ Akíndélé ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Kí ló ṣe fórílẹ̀-èdè Nàìjíríà tí ààrẹ Tinubu fi gbé òṣùbà káre fún? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wo ọ̀rọ̀ kan ń jà ròyìnròyìn, etí yín ò dẹ̀ gbọ́dọ̀ di sí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé alákòóso fún ọ̀rọ̀ àdínkù bá ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Betta Edu, ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún ń wọ́ lọ́tún ni wọ́n tún ń wọ́ lọ́sì lórí pé kí ni ṣó lẹ́tọ̀ọ́ láti máa kówó ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà sínú àpò ẹnìkan ṣoṣo lórúkọ wípé a fẹ́ ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn tó kù díẹ̀ káàtó. Ibo lọ̀rọ̀ yìí fẹ́ já sí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Gómìnà Buni ó ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Wọ́n sọ̀rọ̀ gan, ilẹ̀kùn ọ̀rọ̀ tí wọ́n sọ níbi ìpàdé wọn tó wáyé lánàá. Báwo ló ṣe jẹyọ sí etí ìgbọ́n àwọn oníròyìn? Kí ni wọ́n sọ níbi ìpàdé náà? Ẹ gbọ́dọ̀ má gbọ́ láàárọ̀ òní. Ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bàjẹ́, ó ti rí yamayama, kò ṣeé fi ọwọ́ kó mọ́. Ta ló sọ̀rọ̀ yìí? Bọ̀dé George, kí ló mú mẹ́nuba ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́, ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti ṣèlérí kan. Wọ́n ní àwọn ti gbé ìgbésẹ̀ kan láti rí i pé àwọn ti ọwọ́ ìwà àjẹbánu bọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti wá lọ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ kan. Àjọ wo lorúkọ wọn jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ gba ìkìlọ̀ o, ẹ gba ìkìlọ̀ o, ẹ̀yin èèyàn tẹ́ ń gbé ní ìpínlẹ̀ Èkó, tí ẹ̀ ń gbé ní àgbègbè rẹ̀, ẹ gba ìkìlọ̀ o. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó mà ti ránṣẹ́ ìkìlọ̀ sí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó lórí kíni? Lórí nǹkan tí wọ́n mú lọ sẹ́nu tí wọ́n mú. A eléyìí lágbára, ẹ gba ìkìlọ̀. Irú ìkìlọ̀ wo ni? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ má jẹ́ ká ṣe ètò ìdánwò JAMB lórí ẹ̀rọ kọ̀ǹpútà o. Ta ló sọ eléyìí? Wọ́n ní tẹ́ bá fẹ́ ṣe, ẹ má gbé wá sí apá àríwá o, torí tẹ́ bá gbé wá síbẹ̀, òdò á sùn lọ rẹ́kẹrẹ́kẹ́, àwọn èèyàn á fìdí rẹmi tẹ́ bá gbé wá sápá àríwá. Àwọn wo ló sọ̀rọ̀ yìí? Àwọn wo ló sọ̀rọ̀ sókè nípalẹ̀mọ́ ètò ìdánwò JAMB tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ wò ó, ọ̀rọ̀ bí ẹkún bí ẹkún kò ní jẹ́ tiwa láṣọba mi aláwùrábí, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sílé wa. Ìdí tí mo fi ṣàdúrà yìí ni pé lánàá ni wọ́n gbé òkú olóògbé, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérédolú Àkẹ́tì, ni wọ́n gbé òkú rẹ̀ dé sí orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n gbé dé báyìí, ẹkún pàdé ẹkún, ìrora pàdé ìrora lórí kíni. Ó ṣe mí kémi náà máa sunkún, ṣùgbọ́n orí National TV mo wà yìí, ó má jẹ́ kí n sunkún. Iṣẹ́ tí mo gbà lórí kí n wá sétí ìgbọ́yìn. Ẹ wo, àwọn èèyàn pàdé lánàá nígbà tí wọ́n gbé dé bìbà sórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo lọ́rọ́ jọjú síbi tí wọ́n ti lọ pàdé òkú Olúwarótìmí Akérédolú? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Eléyìí ni mo fẹ́ sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arábìnrin kan ó ti lọ dáná sun ilé ọba kan? Ta ni ẹni bá ṣe ohun téèyàn kan ṣe rí, àrò ohun téèyàn kan rí. Gbogbo àwọn ìròyìn yìí àtàwọn mìíràn láti kó dé bíbá. Ẹ jẹ́ ká lọ sókè náà, bàbá dé ká bọ́ sórí pápá BGI TV, ká yànnàná ìròyìn eré ìdárayá fún yín lápàbẹ̀. Ẹ má yí kúrò, à ń bọ̀. Bóyá láì dènà pẹ̀lú láì fẹ́ pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká bọ́ sí ojú agbami látòrí pápá BGI TV níbí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ìròyìn eléyìí tí mo kọ́kọ́ fi ṣíde láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀pàlà. Òun lorúkọ Sylvanus Ọ̀pàlà ní orúkọ rẹ̀. Òun ló ti kín akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro, ó mà ti kí lẹ́yìn ní bí ó ṣe mú gbogbo àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan tí ó fẹ́ lọ ṣe àmúlò wọn níbi ìdíje AFCON tí yóò máa wáyé nínú oṣù tá a wà yìí lórílẹ̀‐èdè Ivory Coast. Ẹ má gbàgbé pé ọ̀sẹ̀ tó kọjá ní Jose Peseiro ló fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 25 tó fẹ́ lọ ṣe àmúlò wọn ní orílẹ̀‐èdè Ivory Coast, ló fi orúkọ wọn léde. Lẹ́yìn náà ni àwọn èèyàn tí ń bu ẹnu àtẹ́ ló ń gbé, kí ló dé tí ò ṣe mú Terry Murphy, kí ló dé tí ò ṣe mú Kelechi Nwakali, kí ló dé tó ṣe kọ àwọn ará bíi sí ẹ̀, kódà kí ló dé tó ṣe fi Ahmed Musa àti Troost Ekong, àwọn eléyìí ti dàgbà ju wọn ní gbogbo àwọn kan wọ̀nyí, ohun tó ń ṣe ló kúkú yé. Òun ló wá mú kí Ọ̀pálà yìí ó gbé sí lẹ́yìn wípé ẹ wò ó, ẹ fi akọ́nimọ̀ọ́gbà yìí sílẹ̀ o, ohun tó ń ṣe ó yé o. Ohun tí ẹ yẹ ká máa ṣe lásìkò yìí òun ni pé ẹ yẹ ká máa fi àdúrà ràn lọ́wọ́ ní pé kó ṣe àṣeyọrí, kó mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà tí a bá lọ kópa níbi ìdíje AFCON náà. Ó ní ẹ wò ó, bí akọ́nimọ̀ọ́gbá àwọn Irú akọ́nimọ̀ọ́gbá bí wọ́n ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Bó ṣe ṣe ìgbésẹ̀ rẹ̀ òun ló yẹ. Ẹ jẹ́ ká gbà á bẹ́ẹ̀ fún, ká lè filẹ̀ bẹ́ẹ̀ fún, kó máa ṣe bẹ́ẹ̀, kó máa bá iṣẹ́ rẹ̀ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní ìpalẹ̀mọ́ ti ìdíje AFCON èyí tí yóò máa gbìnàyà nínú oṣù tí a wà yìí. Bákan náà, eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ AFCON o. Àwọn ọmọ tí wọ́n sọ lọ́wọ́ yìí ní ilẹ̀ adúláwọ̀, agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn Victor Osimhen, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin akẹgbẹ́ mi, ẹ má gbọ́ ohun tí àwọn èèyàn sọ, ẹ jẹ́ ká gé tiwa síbì kan, ká tọ́jú ẹ̀, ká má bàa gbọ́ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lù wá wípé àní débẹ̀, àní ṣe àṣeyọrí. Ẹ jẹ́ ká má bá wọn gbọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyẹn torí ariwo ọjà lásán ni. Victor Osimhen ló ti wá sọ fún àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé gbogbo ohun tó jẹ́ ohun àmúyẹ láti ṣe àṣeyọrí, láti gbégbá orókè níbi ìdíje AFCON, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. Ó wá kù sọ́wọ́ wa láti fi ọwọ́ ara wa tún ìwà ara wa ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lótìtọ́ àti lódodo, àwọn èèyàn kan lè rò wípé a lè ṣe é, ṣùgbọ́n jẹ́ ẹni tó bá sọ pé kí là ń ṣe la fi hàn. Gẹ́gẹ́ bí Victor Osimhen ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, tẹ bá wò dáadáa, ẹ rí i pé ó ti tó bí ọdún 10 tá a ti gba ife ẹ̀yẹ yìí sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àsìkò rèé, mo ṣe bẹ́ẹ̀, mo kí yín lẹ́yìn, mo charge yín, ẹ jẹ́ ká lọ ṣe é bí ṣe ká ṣe ká lè mórí wá fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ ẹ̀ lápá bẹ̀yẹn. Bákan náà, lórí ọ̀rọ̀ AFCON náà ni o, gbogbo ọ̀rọ̀ kò tí ì dá lórí AFCON. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, ló ti jókòó ṣàlàyé ìdí tí orílẹ̀-èdè Ghana tí wọn kò ṣe mú agbábọ́ọ̀lù ìyẹn Thomas Partey láti lọ ṣojú orílẹ̀-èdè rẹ̀ níbi ìdíje AFCON tí yóò máa wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Ó ṣàlàyé wípé gbogbo wa la rí gbogbo nǹkan wọ̀nyí, àrùn ojú ni, torí pé agbábọ́ọ̀lù yìí ó ní ìfarapa lọ́wọ́ tí a wà yìí. Ẹ sì lè sọ wípé agbábọ́ọ̀lù tó ní ìfarapa ni kí wọ́n máa mú lọ sí ibi ìdíje AFCON nígbà tí àwọn èèyàn tí wọ́n dàbí ògo ọjọ́ iwájú tí wọ́n sì wà ní ìkalẹ̀. Ẹ wò, Partey, ọjọ́ sì wà lórí rẹ̀, tó bá yá, tó bá dé, ó sì lè láǹfààní láti kópa níbi àwọn ìdíje AFCON mìíràn. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, gbogbo ariwo tí ẹ̀ ń pa lọ́tún ló sì wípé kí ló dé tí wọ́n ṣe mú lọ, òun ló mú mi jáde sí gbangba wálíà sọ di mímọ̀ fún yín wípé bí a ṣe ń palẹ̀ mọ́ fún ìdíje FA Cup ìpele kẹta tí a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lọ́jọ́ Sunday ló mú mi sọ ọ̀rọ̀ yìí ní pé ìfarapa tí Thomas Partey ní òun ni kò jẹ́ kí wọ́n mú lọ síbi ìdíje AFCON tí yóò máa gbìnàyà nínú oṣù tí a wà yìí. Bákan náà, lórí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Liverpool tó fẹ́ wáyé níbi ìdíje FA Cup ní ọjọ́ Sunday yìí ló mú mi rántí ọ̀rọ̀ tí akọ́nimọ̀ọ́gbá Liverpool, ìyẹn Jurgen Klopp, tó sọ. Ó ní ẹ wò ó, mi ò gbàdúrà ohun rere fún ikọ̀ agbábọ́ọ̀lù Egypt, pàápàá jùlọ fún Mohamed Salah tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt. Wọ́n bá bi í léèrè wípé kí ló dé bàbá, kí ló dé jẹ́ ṣe sọ ọ̀rọ̀ yìí? Ó ní ẹ wò ó, agbábọ́ọ̀lù mi méjì ni wọ́n ti kó lọ mọ́ mi lọ́wọ́. Ìkan wà lórílẹ̀-èdè China tí òun náà fẹ́ lọ kópa níbi Asian Cup èyí tí yóò máa wáyé ní apá abẹ̀yẹn. Wọ́n tún wá mú Mohamed Salah, wọ́n tún mú kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, wọ́n mú lọ sí inú ìdíje AFCON tí yóò máa gbìyànjú nínú oṣù yìí. Kí ló wá kù fún mi? Mi sọ wípé ó ti tán fún mi o, mi ò dẹ̀ sọ wípé kò sí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n lè ṣojú àwọn agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ Liverpool, ṣùgbọ́n tọmọ ẹni bá da ẹni ká sọ, ẹ jẹ́ ká sọ wípé ó da. Ẹ wò ó, Mohamed Salah kì í ṣe agbábọ́ọ̀lù tí mo lè fi ọwọ́ yẹpẹrẹ mú o, àti agbábọ́ọ̀lù kejì ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Endo, òun Wataru Endo, òun ni ọmọ orílẹ̀-èdè Japan tóun náà yóò máa lọ ṣojú Asian orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Japan, níbi ìdíje Asian Cup. Jurgen Klopp ló wá ro gbogbo ẹ̀ pọ̀ nípalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́jọ́ Sunday wípé ah, ẹ wò ó, bó bá ṣe gbà lájọṣe, èmi ò fọ́ o, ṣùgbọ́n mo gbà á ládùúrà pé kí orílẹ̀-èdè Egypt kí wọ́n já, kí wọ́n lè tètè bá mi fi Mohamed Salah, kí wọ́n.
Lè tètè bá mi fi ránṣẹ́ padà sí orílẹ̀-èdè England. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká lọ tara ṣàṣà, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ World Heavyweight Champion Anthony Joshua, òun ni ìròyìn ti sọ di mímọ̀ báyìí wípé yóò máa kojú ẹnìkan tó dàbí akẹgbẹ́ rẹ̀ abẹ̀ṣẹ́kù bí òjò, ìyẹn Francis Ngannou, nínú ọdún tí a wà yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá bi mí léèrè pé báwo lèmi náà ṣe gbọ́, báwo ló ṣe ta sí mi létí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lára àwọn èèyàn kan tí wọ́n ń ṣe àtìlẹ́yìn, tí wọ́n dàbí àwọn tó ń ṣe agbátẹrù gbòógì fún Anthony Joshua, ìyẹn Eddie Hearn, òun ló fi ọ̀rọ̀ yìí léde lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò tó di X báyìí wípé ẹ wò ó, ìjà tẹ́ ẹ ti ń fojú sọ́nà fún, ó ṣeé ṣe kó wáyé ní ọdún tí a wà yìí o. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ngannou yìí, òun ló ṣe bẹ́ẹ̀ ló mi gbogbo àgbáńlá ayé tìtìtì nígbà tó ṣe bẹ́ẹ̀ tó ku ẹnìkan tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò Tyson Fury tó kú lẹ́sẹ̀ẹ́, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Tyson Fury ni wọ́n gbé ògo náà fún. Ṣùgbọ́n níbi tọ́wọ́ wà yìí, ẹ má gbàgbé pé Anthony Joshua náà ó ṣe bẹ́ẹ̀ fún Otto Wallin o, ó nà án ní ìnàkúnà. Ṣùgbọ́n ní báyìí, pẹ̀lú bí gbogbo àwọn èèyàn ṣe ń rò wípé ó yẹ kí ìjà láàrin àwọn méjèèjì kó wáyé, wọ́n ti wá sọ ọ́ di mímọ̀. Eddie Hearn òun ló sọ pé ẹ wo ìjà yìí, ó ṣe ṣe kí ó wáyé ní ọdún tí a wà yìí. Kò síbòmíràn tó máa ti wáyé, ìlú Riyadh lórí Saudi Arabia ni a ti ń fi ojú sọ́nà fún. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sọ ọ́ di mímọ̀ fún yín wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ni wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́ máa wáyé. Ṣùgbọ́n eléyìí kó tó wáyé, òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá wípé ẹ wò, a máa ra agbábọ́ọ̀lù kan, àdẹ̀ tí ì ṣe àfihàn rẹ̀ fún gbogbo àgbáyé, bó tilẹ̀ jẹ́ wípé ó ti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Las Palmas, ṣùgbọ́n àwọn èèyàn ò tí mọ̀ àti ṣe ayẹyẹ ìfihàn fún agbábọ́ọ̀lù yìí. Victor Roque, òun ni mò ń perí ẹ̀, wọ́n ti ṣe àfihàn rẹ̀ lánàá fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi tí wọ́n ti ń ṣe àfihàn rẹ̀. Ọba fún Victor Roque yìí láǹfààní láti bá àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti bá wọn sọ̀rọ̀. Ìgbólóhùn tó jáde lẹ́nu Victor Roque ni pé ẹ wò, inú mi dùn, ayọ̀ mi kú, àlá rere mi ó ti wá sí ìmúṣẹ nínú ọdún yìí, torí pé ó ti pẹ́, ọjọ́ ti ń pẹ́ tí mo ti ń nàgà láti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlá rere mi ó ti wá sí ìmúṣẹ báyìí ni agbábọ́ọ̀lù yìí ṣe sọ. Ẹ wò ó, kò wá tán síbẹ̀, agbábọ́ọ̀lù yìí ló ṣe ṣe kó máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n fẹ́ kojú lópin ọ̀sẹ̀ tí a wà yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀. Wilfred Ndidi àti sọ fún yín pé ìfarapa yóò máa dájókòó fún oṣù 3 ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Enzo Maresca, ó ti ṣe fi ìdí ẹ̀ múlẹ̀ pé Wilfred Ndidi ó ti ní ìfarapa tí yóò máa gbé tàbàyé lọ gbé lọ ìrìn àjò fún oṣù 3 ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ tí àwa náà sì láǹfààní láti mú wá fún yín. Ẹ wò, ìròyìn eléyìí kò dùn mọ́ wa nínú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Kódà kí n tó mú wá, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín pé ẹnìkan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti, ló ti sọ lẹ́nu ara rẹ̀ wípé agbábọ́ọ̀lù òun Jude Bellingham, òun ni agbábọ́ọ̀lù tó dára jù ní orílẹ̀-èdè àgbáyé. Kí ló mú kó sọ̀rọ̀ yìí? Ó sọ ọ́ ń jẹ́ báwo dáadáa, agbábọ́ọ̀lù yóò lè ti má ju ẹni 20 ọdún lọ, ṣùgbọ́n àwọn nǹkan tó ti ṣe, ó ti ju agbábọ́ọ̀lù ẹni 20 ọdún lọ látìgbà tó ti dẹ́sẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ wo àwọn nǹkan tó ti gbé ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Kódà wọ́n ti nominate ẹ̀, wọ́n ti fà á lọ́wọ́ sókè fún àwọn àmì ẹ̀yẹ lóríṣiríṣi. Tẹ̀yin ò bá mọ̀, ẹ mọ̀ kó gbàmì ẹ̀yẹ kan níbi ayẹyẹ àmì ẹ̀yẹ tí Ballon d'Or tí wọ́n gbé fún Messi. Kódà wọ́n tún máa gbé kan fún wọn nínú oṣù tá a wàyé, ọjọ́ 15, wọ́n máa gbé àmì ẹ̀yẹ kan fún àwọn tí wọ́n ti forúkọ wọn léde. Kódà òun gan wà láàrẹ̀. Eléyìí àti gbogbo nǹkan tí Jude Bellingham ti gbé ṣe látìgbà tó ti wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló jẹ́ kí Carlo Ancelotti máa gbóríyìn fún pé ah, ọmọ yìí, mo jẹ dúdú ẹ̀ pọ̀ jù, òun gangan ló yẹ kí wọ́n máa sọ wípé òun la agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ó jẹ́ gẹ́gẹ́ bí mo ti ṣe ṣèlérí ẹ̀ fún yín wípé eléyìí kò dùn mọ́ wa nínú. Ẹ wò ó, wọn ní bó bàtà ọ̀fọ̀ sílé wa o. Ìròyìn eléyìí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kò dùn mọ́ wa nínú látàrí bí ẹnìkan tó jẹ́ akọni ọ̀kan gbòógì fún orílẹ̀-èdè Brazil, agbábọ́ọ̀lù ní o, Mario Zagallo, Òun lorúkọ rẹ̀ Zagallo, Mario Zagallo, òun lẹni tó kú lẹ́ni ọdún 92, ìyẹn 92 years ni bàbá yìí ó jáde kúrò láyé. Zagallo òun ló gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, ó gba ife ẹ̀yẹ lẹ́ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀, kódà ó tún wá gbà á gẹ́gẹ́ bí ìgbà tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Ìròyìn ìbànújẹ́ yìí tí kò dùn mọ́yàn nínú ni wọ́n fi léde láàárọ̀ òní nípasẹ̀ àtẹ̀jáde tí ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Brazil láti ẹnu ààrẹ wọn, ìyẹn Ednaldo Rodrigues, ló fi léde wípé bàbá yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti wọ́ ká ilẹ̀ lọ, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ ní ibi tí a ti rí gbọ́ yẹn tí wọ́n sì mú léde fún wa. Ọ̀run rere o Zagallo, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ agbábọ́ọ̀lù àti akọ́nimọ̀gbá. Ẹ wò, ẹ jẹ́ ká máa lọ fún tàárọ̀ tòní. Ká tó máa lọ, jẹ́ kí n sáré ka àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé fún yín láàárọ̀ ní èní ọjọ́ Àbámẹ́ta. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pọ̀, ṣùgbọ́n a kọ̀ mú àwọn tó ṣe gbòógì a mú wá níbẹ̀, a máa sọ di mímọ̀ fún yín. Leicester City àti Millwall, wọ́n máa gbá bọ́ọ̀lù mọ́ra wọn lọ́wọ́. Wimbledon àti Ipswich Town, wọ́n máa ṣe bẹ́ẹ̀, máa gbéná wojú ara wọn. Sunderland àti Newcastle, wọ́n máa gbéná wojú ara wọn. Hull City àti Birmingham City, wọ́n máa gbéná wojú ara wọn. Blackburn Rovers àti Cambridge United, wọ́n máa gbéná wojú ara wọn. Queen Park Rangers, àwọn náà wọ́n máa gbéná wojú kọ agbára Bournemouth. Stoke City àti Brighton Albion, àwọn náà máa gbéná wojú ara wọn. Norwich City wọ́n máa gbéná wo Bristol Rovers. Newport County, wọ́n máa gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Isla. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Southampton àti Walsall, wọ́n máa gbéná wojú ara wọn. Chelsea àti Preston North End, àwọn náà máa gbéná wojú ara wọn. Middlesbrough àti Aston Villa lẹ́ni ní kò ní dọ̀là. Swansea City àti ikọ̀ agbábọ́ọ̀lù Morecambe, wọ́n máa gbéná wojú ara wọn. Sheffield United, Sheffield Wednesday àti Cardiff City. Tó bá wá di ọ̀la ní ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò máa gbéná wojú ara wọn níbi ìdíje FA Cup ìpele ìkẹta, third round. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ ní lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún abala látòrí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa. Àwa aláwọ̀ máa ṣe nǹkan nǹkan ò ní ṣe wá. Ẹ wò ó, àwọn ìròyìn kúnlẹ̀ bíbá ọ. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbé ìgbésẹ̀ kan o. Kí ló ṣẹlẹ̀ lánàá nígbà tí wọ́n gbé òkú Akérédolú dé? Ẹ wò ó, ẹ gbọ́dọ̀ gbọ́ láàárọ̀ òní. Àwọn ìdánwò tí wọ́n fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún yìí, ìyẹn lára ẹ̀ láti rí JAMB, wọ́n sọ wípé wọ́n gbọ́dọ̀ gbé lọ sí apá àríwá o. Kí ló dé? Àti àwọn nǹkan wọn mìíràn. Olóyè Ọbásanjọ́, wọ́n mà tuntun fún bàbá yìí, wọ́n ṣe ìlérí oyè tuntun fún bàbá yìí ní ilẹ̀ Ìgbò. Kí ló ṣe tó fi wọ́ ti irúfẹ́ oyè yìí? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, gbogbo ẹ̀ máa yànnàná fún yẹn láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ní dátọ́mì, mò ń lọ, mò ń bọ̀.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Mo lérò pé ẹ ti jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá tí mo ti mú wá sétí ìgbọ̀nyín lábala látòrí pápá BGI TV. Tó bá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká pàdé nígbà míì, ọjọ́ mìíràn, lórí abala látòrí pápá BGI TV. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ tó sọ láti fi ṣe bẹ́ẹ̀ ṣe ìwúrí fún àbí ká sọ Pé ó fi gbéná wojú àwọn ọ̀gá ọ̀gá lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó mà ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, àṣeyọrí yín kò ṣe ìtẹ́wọ́gbà tí ẹ bá rí nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò tó ṣe apá kan jà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àwọn nǹkan tó ń dàbí ìdúnkokò sí ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ̀rọ̀ yìí nígbà tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ọ̀gá lọ́gàá lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọ̀gá tí wọ́n ní ṣe pẹ̀lú àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àná ní ìlú Àbújá. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a rí wípé ẹ ti ń ṣe ìlọsíwájú tó lọ́rìn nípa ti yíyọ àwọn kàńdá kúrò nínú ìrẹsì àwọn tó wọ́n dàbí ìdúkokò sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n jẹ́ kẹ́ mọ̀, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ ilé ìdájúdájú go wípé àṣeyọrí yín kò tí ì fi ẹsẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ bá ṣe àṣeparí iṣẹ́, torí pé ọmọ aráyé kì í kí aláṣetì, aláṣeyọrí lọmọ aráyé ń kí. Eléyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ má fi ọwọ́ yẹpẹrẹ fi mú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní àwọn èèyàn alábàádòwòpọ̀, ojú yín ló ṣe o. Nígbà tí mò ń rìn lọ, tí mò ń rìn bọ̀, tí mò ń lọ sí òkè òkun fún ìpàdé kan àbí kejì, ohun tí mo lọ ń ṣe mi ò lọ ṣeré ń bẹ̀ o. Mo lọ ń fi dá àwọn alábàádòwòpọ̀ nílẹ̀ òkèèrè, mo lọ fi ń dá wọn lójú wípé ètò ààbò ó ti múnádóko lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n máa bọ̀, kí wọ́n bá wa dá, kí wọ́n máa bá wa dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan tí mo lọ ṣe léyìí o, ẹ má wàá dójú tì mí o. Ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ó wá di ọwọ́ yín. Ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ bó ṣe yẹ kó rí nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe nítorí àwọn alábàádòwòpọ̀ tí mo lọ fi ìwé pè àbí tí mo fojú wọn mọ́ra wá sórílẹ̀‐èdè Nàìjíríà rárá o, bí kò tún ṣe torí àwọn ètò okòwò kéékèèké tí àwọn náà nílò ìgbéga lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo àwọn àṣeyọrí yín à ń re, kì í ṣe wípé à ń kó dànù, kódà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbogbo ni wọ́n ń rí yín, ṣùgbọ́n ẹ gbégi dínà àwọn àṣìṣe tó tún lè máa jẹyọ ní àwọn apá abìkan lórílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò, àti rí pé gbogbo ìgbìyànjú yín àṣebẹ̀ àfi ọwọ́ yẹpẹrẹ mu kò dẹ̀ ní já sásán lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó rọ àwọn ọ̀gá ọ̀gá lẹ́ka ètò ààbò láti jáwé sóbì láti ṣe àṣeyọrí nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Kò tán síbẹ̀ o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wá ṣe bẹ́ẹ̀, ó ṣe pàpàǹbarì nígbà tó fi ọ̀rọ̀ kan léde pẹ̀lú ojú tó fàrọ̀ wá pé ẹ́ lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn lẹ́ka ètò iṣẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo àwọn tí wọ́n wà lókè téńté, tí wọ́n fi ọ̀nà ẹ̀bùrú, tí wọ́n fi ìwé ẹ̀rí ayédèrú tí wọ́n fi dé òkè téńté yẹn, ẹ wò ó, àsìkò ti tó, ẹ lọ máa fà wọ́n wálẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa ṣe ìwádìí bóyá ìwé ẹ̀rí wọn ṣó jẹ́ ojúlówó àbí kò jẹ́ ojúlówó, látàrí wípé gbogbo àwọn èèyàn wọ̀nyí ọ̀nà ẹ̀bùrú ni wọ́n gbà débẹ̀. Òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi sọ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ló wáyé ní àná nígbà tí ẹnìkan tí ń ṣe ààrẹ fún àjọ tí ń rí sí ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Áfíríkà àti lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Musa, òun ló pè fún ọ̀rọ̀ yìí wípé ìjọba àpapọ̀ ẹ gbé ìgbésẹ̀ yìí. Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n bá mẹ́nu bà á dílẹ̀ dáadáa, èmi gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara bíi tiyín, ọ̀pọ̀ àwọn èèyàn tó wà lókè téńté yẹn ìwé ayédèrú òun ni wọ́n gbà tí wọ́n fi dé ibi tí wọ́n dé yẹn. Àsìkò tí wá tó, ẹ jí gìrì, ẹ má jẹ́ kí wọ́n bà wá lórúkọ jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ máa ṣe iṣẹ́ ìwádìí yín lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ fi mú irúfẹ́ àwọn èèyàn yìí, kẹ́ fi mú wọn wá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó bá wá ní ojúlówó ìwé ẹ̀rí sẹtífíkẹ́ẹ̀tì, ẹ jẹ́ kí wọ́n bọ́ sí ipò tí à ń wí yìí. Eléyìí ni ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ń gbé bàbá, ẹ jẹ́ ká gbẹnu yín sọ̀rọ̀. Gbogbo àwọn tó Wà lókè téńté yẹn, a sọ pé gbogbo wọn, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn, ìwé ayédèrú òun ni wọ́n fi dé ibi tí wọ́n dé lónìí yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe jẹyọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àná. Ó yá, ẹ jẹ́ ká tún wá mú ẹnu bà ọ̀rọ̀ ètò ààbò níbi tí gómìnà ìpínlẹ̀ Yobe, inú ìwé ìròyìn Daily Post mo wà báyìí o, bẹ́ẹ̀ bá fẹ́ mọ ibi tí mo dé dúró lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Gómìnà ìpínlẹ̀ Yobe, ìyẹn Mai Mala Buni, òun ló ti ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìgbé ààrẹ lánàá, ìyẹn tó wà ní ìlú Àbújá. Nígbà tí gómìnà yìí máa dé ọ̀dọ̀ ààrẹ, wọ́n kọ́kọ́ ṣe ìpàdé lọ pẹ̀lú ẹnìkan tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Aṣòfin Ibrahim Gaidam. Òun náà ó ṣẹ̀rí ìpàdé yẹn. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, wọ́n sọ̀rọ̀ ní gbòǹkẹ́lẹ́, wọn kò sọ síta dáadáa. Nígbà tí a máa gbọ́ ariwo ìpàdé náà, wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló dá lórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé náà. Kódà ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mẹ́nu bà àwọn àkànṣe iṣẹ́ tó ti mú ìdàgbàsókè bá ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ẹ gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ sí. Nígbà tí gómìnà Mai Mala Buni òun yóò sọ tiẹ̀, ó fi dá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lójú pé ẹ wò ó, lápò ọ̀dọ̀ tiwa, a máa gbìyànjú ohun tá a lè ṣe, ṣùgbọ́n àwa náà ní ìpínlẹ̀ Yobe, bàbá ààrẹ, a nílò ètò ààbò tó múnádóko. Ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa, ẹ má jẹ́ kí àwọn ará gbésùmọ̀mí yìí kí wọ́n ṣe wá bíi súyà, kí wọ́n pa wá ní ìpakúpa. Torí náà ó wà lára nǹkan tí mo fi wá ṣe àbẹ̀wò sí yín. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò dáhùn, ó ní ẹ lọ fọkàn balẹ̀, àní ẹ lọ fọkàn balẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìṣèjọba mi ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí, torí pé ètò ààbò fún dúkìá àti ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó jẹ mí lógún, torí náà mi ní fi ọwọ́ yẹpẹrẹ mu. Gbogbo eléyìí ló wáyé lánàá níbi ìpàdé láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Yobe àti alákòóso fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Bọ̀dé George ó tún fi ó sọ̀rọ̀ kùngbákùngbé sí orílẹ̀‐èdè Nàìjíríà? Ó ní ẹ wò ó, tẹ́bà mọ Bọ̀dé George, ẹni kọ́kọ́ yànnàná ẹni tó jẹ́ fún yín lórílẹ̀‐èdè Nàìjíríà, àgbà ọ̀jẹ̀ olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn PDP, òun ni Bọ̀dé George jẹ́ o. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ wa, gbogbo ọmọ rẹ̀ ló fi ń bímọ obìnrin sí o. Lórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí ọ̀rọ̀ ààbò dé, ó ti kọjá ohun tí a lè darí mọ́ o. Ó ti ṣe kí ni lédè òyìnbó, already gone out of control. Òun ni Bọ̀dé George fi ọ̀rọ̀ náà ṣe. Ó wá fi àròkò ńlá, ó fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, ó ní ẹ wò ó bàbá, iṣẹ́ tó pọ̀ lẹ́fẹ́ ṣe o lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n sì ti ṣetán láti fún yín ní àkókò sí i, wọ́n ti ṣetán láti fún yín time kẹ́ fi ara balẹ̀, kẹ́ fi yanjú gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ẹ má ṣe wàdùwàdù, ẹ má fi kánjúkánjú, ẹ má fi ṣe gbogbo ọ̀rọ̀ ìṣòro ètò ààbò àbí ọ̀rọ̀ ojútùú sí ìṣòro ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbìyànjú, ẹ take time yín, ẹ farabalẹ̀ láti wá ojútùú sí gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó sọ̀rọ̀ yìí, òun náà ni Bọ̀dé George, nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó fi ara hàn lórí ẹ̀rọ orí ẹ̀rọ ìkànnì amóhùnmáwòrán ló ti sọ di mímọ̀. Kódà ó mẹ́nuba bí oúnjẹ bó ṣe gbilẹ̀, oúnjẹ kẹ̀, ebi bó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe gbilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ ètò ààbò tí ò ṣe ṣe kíni, tí ò ṣe control mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú wípé ibi tá a lọ la dé yìí lórí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. A ti mọ̀ wípé ìwà àjẹbánu ó jẹ́ nǹkan tí a kò lè ṣe kíni, tí a lè ti ọwọ́ ẹ̀ bọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló bá yín sọ bẹ́ẹ̀? Tá a bá lè tọwọ́ ẹ̀ bọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeéṣe kí a mú àdínkù bá ìwà àjẹbánu, kó ṣe bẹ́ẹ̀ kó kéré sí lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí káwọn èèyàn kan máa bèrò láti ṣe ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ gùn, ẹ jẹ́ kí n lọ síbi tí mò ń lọ gangan. Nínú ìwé ìròyìn Punch ni mo wà láàárọ̀ yìí, níbi tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu àti ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àjọ Independent Corrupt Practices And Other Related Offence Commission, ìyẹn ICPC, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀, ni wọ́n ti fi kùn lukùn pẹ̀lú àjọ tí orúkọ wọn jẹ́ National Information Technology Development Agency ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìbáṣepọ̀ àwọn méjèèjì yìí ní láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe àmúlò ẹ̀rọ tẹkinọ́lọ́jì lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Ta ló fìdí ìgbésẹ̀ yìí múlẹ̀? Gẹ́gẹ́ bí a ti ṣe rí kà láàárọ̀ yìí, ẹni tí ń ṣe alága gbogbogbò fún àjọ ICPC, ìyẹn Musa Aliyu, aṣòfin àgbà náà ní SAN, òun ló sọ eléyìí di mímọ̀ pé ìpàdé tó ṣe bẹ́ẹ̀ tó lákàkì tó nítumọ̀ kan ló wáyé láàrin àjọ rẹ̀, ìyẹn ICPC, àti iléeṣẹ́ tí à ń wí yìí, NITDA, ló wáyé lánàá. Wọn níbi ìpàdé náà ni àwọn ti gbé ọ̀rọ̀ wò sọ́tún, àwọn ti gbé ọ̀rọ̀ wò sósì wípé ọ̀nà wo la lè fi mú àdínkù bá ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, torí tí a bá ṣọ́ra, ìwà àjẹbánu yìí ó lè ta epo sí aṣọ àlà orílẹ̀‐èdè Nàìjíríà. Torí ìdí náà, ìpàdé yìí, gbogbo ohun tá a fẹ́ sọ níbẹ̀ ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n níbi ìpàdé yẹn, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ṣe àgbékalẹ̀ kọmitì kan, ìyẹn ìgbìmọ̀ tí àwọn yóò máa léwájú láti rí i pé gbogbo ìbáṣepọ̀ àjọ méjèèjì yìí ó wá sí àṣeyọrí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àsìkò ti tó, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, gẹ́gẹ́ bí àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin náà ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ láti fi tú àṣírí àwọn ènìyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rí pé rẹ́gí ṣe rẹ́gí tá a bá jọ lẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ìyà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó dá lórí bí wọ́n ṣe ṣe ìlérí o wípé ìwà àjẹbánu kò ní rí ààyè lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti ṣe ìpàdé o, wọ́n dẹ̀ ti fi ọwọ́ sowọ́pọ̀. Àjọ ICPC àti àjọ NITDA, wọ́n ti ṣetán láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Láti bẹ̀, mo lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí. Nípínlẹ̀ Èkó ni ìròyìn gbé mi dé bìbá o, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Èkó àti ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó wípé ẹ dákun o, ẹ ṣọ́ra fún àwọn ohun tí ẹ̀ ń mú báyìí. Àwọn tí ẹlẹ́rìndòdò tí wọ́n jẹ́ ayédèrú, wọ́n ti wọ́pọ̀ ní ìgboro. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jìnnà sí irúfẹ́ àwọn ohun yìí o. Wọ́n ní ẹni tó sọ̀rọ̀ yìí, òun ni olùrànlọ́wọ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Babájídé Sanwó-Olú lórí ọ̀rọ̀ ìgbafẹ́, tourism, art àti àṣà lórílẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Idris Arẹ́gbẹ́. Òun ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde nípasẹ̀ àtẹ̀jáde tó fi sórí ẹ̀rọ abẹ́yẹfò Instagram rẹ̀ jàre, tó fi léde wípé ẹ wò ó, Arẹ́gbẹ́ sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn kan wọ̀nyí, etí wa ti kún wípé àwọn ayédèrú ọtí ẹlẹ́rìndòdò àti àwọn ọtí mìíràn wọ́n ti wà káàkiri àwọn ilé ijó, club àti ilé ìgbafẹ́, restaurants, káàkiri ìpínlẹ̀ Èkó. Ó wá kò sẹ́yìn ọwọ́ ọmọ ẹ̀yìn ìpínlẹ̀ Èkó láti ṣọ́ra nípa ti ohun tí ẹ̀ ń mú lọ sí ẹnu. Wọn ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí o, tó bá dénú ẹ̀ àdòdìdì. Wọ́n tún wá sọ di mímọ̀ fún gbogbo àwọn ilé ijó, ilé ìgbafẹ́ yìí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ́ ẹ fẹ́ máa tà nínú ibi tí ẹ yàn láàyò yìí, ẹ ṣọ́ra, ẹ̀yin náà ẹ máa wò ó dáadáa, ẹ fojú balẹ̀ láti wò ó. Ẹ má ta àwọn ohun tí ò yẹ káwọn èèyàn máa mu, ẹ má tà fún àwọn èèyàn o, torí tó bá délẹ̀, gbogbo yín lọ́lọ́pàá máa gbé o, gbogbo yín la máa gbé. Awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n fi léde lánàá. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n tètè máa sọ di mímọ̀ fún yín ní pápápá, gẹ́gẹ́ bí ẹnìkan tí ń ṣe ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni mò ń perí ẹ̀? Olúṣẹ́gun Ọbásanjọ́. Bàbá yìí ni wọ́n ti ṣe ìlérí oyè tuntun kan fún ní ẹ̀yà Ìgbò. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Àná òde yìí, àní àná òde yìí ní ààrẹ àná, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣe àbẹ̀wò sí ààrẹ gbogbogbò ẹgbẹ́ Ohanaeze Ndigbo, Olóyè Emmanuel Iwuanyanwu, ló ṣe àbẹ̀wò sí ní ìlú Òwèrè, ìpínlẹ̀ Imo. Nígbà tí wọ́n débẹ̀, Wọ́n jókòó, Ọbásanjọ́ ṣe ìpàdé pẹ̀lú bàbá yìí àti àwọn adarí adarí nínú ẹgbẹ́ Ohanaeze Ndigbo. Nígbà tí wọ́n parí ìpàdé náà, nígbà tí wọ́n máa sọ di mímọ̀ fún àwọn oníròyìn láti ẹnu akọ̀wé ẹgbẹ́ Ohanaeze Ndigbo, Okey Emeche, òun ló sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ìpàdé tá a ṣe yìí ó dá lórí ọ̀nà tí àǹfààní lè fi bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà àǹfààní ńlá tí àwọn nǹkan fi ojú di nípasẹ̀ ààrẹ àná, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó ní tẹ́ bá wò dáadáa ní pé Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí ló yẹ kí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ ká máa jẹ ìgbádùn àwọn iṣẹ́ tó ti ṣe sẹ́yìn lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹbọ tó ti rú, sacrifice tó ti ṣe lórúkọ ara rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bẹ́ẹ̀ bá gbàgbé, jẹ́ kí n rán yín létí wípé ààrẹ àná, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ti san àwọn gbèsè kan tó tóbi lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó san ó nígbà ayé rẹ̀, kódà ó tún dóòlà ẹ̀mí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ. Ó ní eléyìí tí àwọn fẹ́ fi káàdì ẹ̀ ńlẹ̀ ní pé lórúkọ orílẹ̀-èdè Igbo, Igbo Nation àti ẹgbẹ́ Ohanaeze, láìpẹ́ láì jìnnà, kódà àwọn ti fi orúkọ rẹ̀ kalẹ̀, àwọn yóò fi oyè ńlá kan, àwọn yóò fi dá Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn yóò fi dá lọ́lá lápá ọ̀dọ̀ tiwọn. Gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́, ẹ jẹ́ ká lọ sí agbo ètò ẹ̀kọ́ ní àárọ̀ yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe ń palẹ̀mọ́ àwọn tó fẹ́ jókòó ṣe ìdánwò JAMB lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́, ṣùgbọ́n ẹgbẹ́ Arewa Youth Consultative Forum ni wọ́n ti ké gbàjarè pé ẹ wò, ẹ fagilé ìdánwò JAMB tẹ́ ẹ fẹ́ ṣe lórí ẹ̀rọ kọ̀ǹpútà o ní apá bo, ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ wò ó, computer based kò lè ṣiṣẹ́, ẹ gbójú mẹ́, ẹ lọ wá nǹkan míì ṣe. Wọ́n ní tí ẹ bá wò dáadáa, ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà kò tí ì fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa nípa ti ètò ìdánwò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n bi yín lè béèrè kan gẹ́gẹ́ bí wọ́n ṣe bi mí nínú ìròyìn yìí wípé ní àwọn àgbègbè tí wọ́n ti làjú dáadáa, àwọn rural areas ní apá àríwá àti àwọn apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà, báwo ni wọ́n ṣe fẹ́ ní access sí ẹ̀rọ kọ̀ǹpútà nígbà tẹ́yìn sọ pé kí wọ́n máa ṣe ìdánwò lórí ẹ̀rọ kọ̀ǹpútà? Báwo làwọn ará bí yìí ṣe fẹ́ ṣe? Ẹ wò ó, tẹ́ bá jẹ́ pé ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ ṣe irú eléyìí, àwọn tó máa gbòdo, àwọn tó máa fìdí rẹmi, wọ́n máa pọ̀ gan-an, ẹ ní lè kó wọn tán. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rọ àjọ tó ń rí sí ètò ìdánwò JAMB ni wọ́n ti rọ̀ wọ́n pé ẹ wò ó, àní kẹ́ má ṣe ètò ìdánwò yìí, ṣùgbọ́n ẹ gbìyànjú láti wá ọ̀nà mìíràn tó yàtọ̀ sí computer base ẹ fi ṣe ìdánwò yìí, torí pé kíní yìí kò tí ì rí ẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. A mọ̀ wípé ìdàgbàsókè tó dáa lẹ fẹ́ ṣe, ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí Arewa Youth Consultative Forum a rọ̀ yín wípé ẹ consider, ẹ wo àwọn tí wọ́n wà ní àwọn ìlú tí wọ́n ti lajú dáadáa kẹ́ tó sọ wípé ẹ fẹ́ ṣe ètò ìdánwò JAMB onímọ̀ ẹ̀rọ, ìyẹn computer base. Ẹ rò ó dáadáa o, kẹ̀dẹ̀ rí i pé ó jẹ́ pàtàkì fún yín náà kẹ́ tó fi lọ ọmọlàkejì yín. Ẹ wò, ẹ jẹ́ ká máa fi eléyìí ká máa fi ṣe bẹ́ẹ̀, bóyá ká máa fi gbé àlejò wa wọlé láàárọ̀ òní. Ẹkún ẹkún lọ́tún, ẹkún lósì, àwọn òun ló ṣe bẹ́ẹ̀ ló ń pàdé ẹkún lánàá nígbà tí wọ́n gbé òkú gómìnà àná tó ti di olóògbé ní ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérédolú, nígbà tí wọ́n gbé òkú rẹ̀ dé sórílẹ̀‐èdè Nàìjíríà lánàá. Ẹkún pàdé ẹkún ní ìpínlẹ̀ Èkó ní nǹkan bíi aago 4, aago 4 fẹ́ lọ lù, 3:39 p.m., òun ni wọ́n gbé òkú Akérédolú òde sí orílẹ̀‐èdè Nàìjíríà láti orílẹ̀‐èdè Germany. Gẹ́gẹ́ bí akọ̀wé ìròyìn sí gómìnà àná, ìyẹn ní Olúwarótìmí Akérédolú, Ọlábọ̀dé Ọlátúndé, ti ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tó péjú pésẹ̀ síbi ìkíni káàbọ̀ òkú Akérédolú, àwọn náà láti rí ìyàwó rẹ̀ Betty Akérédolú, àwọn ọmọ rẹ̀ àti mọ̀lẹ́bí tí ẹni tí ń ṣe ọ̀mọ̀wé Wọlé Akérédolú léwájú fún láti ṣe ìtẹ́wọ́gbà òkú Olúwarótìmí Akérédolú. Wọ́n ní àwọn èèyàn jàǹkànjàǹkàn náà ló wà ń bẹ̀ tó fi mọ́ àwọn gómìnà ni wọ́n péjú pésẹ̀ síbi pápákọ̀ òfurufú Murtala International Airport ti ìpínlẹ̀ Èkó lánàá. Lára wọn láti rí gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tí olórí òṣìṣẹ́ ṣojú fún gómìnà ìpínlẹ̀ Ògùn Prince Dàpọ̀ Abíọ́dún, ẹni tí akọ̀wé sí ìpínlẹ̀ Ògùn ń ṣojú fún, ìyẹn ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Tàlàbí, àti ẹnìkan.
Kan tó ṣojú fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà la rí àwọn èèyàn jàǹkànjàn láti inú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wá lánàá. Ẹkún pàdé ẹkún nígbà tí wọ́n gbé òkú Rotimi Akeredolu dé ní àná. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi eléyìí ká lọ sókè lọ́hùn. Bá a bá dé, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká gbé alálàyé wa wọlé láti wá bá wa yànnàná ọ̀kan lára àwọn ìròyìn èyí tá a ti mẹ́nubà láàárọ̀ òní. Arábìnrin tó dáná sun ilé ọba kan ní ìpínlẹ̀ Plateau, ẹ̀mí gbọ́dọ̀ má mú yẹn wá sí etí ìgbóyin torí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí báyìí pé àwọn fẹ́ rí ọwọ́ tó arábìnrin yìí tí wọ́n sọ wípé ó jẹ́ àfúrásì tó lọ dáná sun ààfin olórí ìlú Bokos ní ìjọba ìbílẹ̀ Bokos ní ìpínlẹ̀ náà. Wọ́n ní obìnrin yìí ni wọ́n ti ń dẹ ọdẹ rẹ̀ báyìí látàrí bó ṣe dáná sun ilé olórí ìlú náà. Ẹ wo gbogbo ẹ, ẹ jẹ́ ká wò ó bóyá wọ́n bá arábìnrin yìí àbọ̀wò ní bá. Ẹ wò, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bàbá dé ká láǹfààní láti gbé alálàyé wa wọlé. Ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà sí abala tó kẹ́yìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti rí i pé èmi ní kọ́kọ́ ni mo padà dé sórí ètò yìí àti di méjì. Alálàyé wa wọ́n ti wà lórí ìjókòó. Láìpẹ́ láì jìnnà á tẹnubọ̀ ọ̀rọ̀ ní orí ọ̀kan àwọn ìròyìn tá a ti mẹ́nubà láàárọ̀ òní. Ibi ìbáyìí ni mo ti fẹ́ yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣáájú. Ẹ kọ́kọ́ bá wa kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́. Gbogbo ibi tí ẹ wà tí ẹ ti ń wò wá ní Nàìjíríà ni àti ní òkè òkun. Olúwa á jọ̀ọ́ nínú àánú ẹ̀, á ṣàánú gbogbo wa. Orúkọ mi ni Morire Rẹ̀bílà Lawal.
Àmín, àmín ẹ̀pọ̀ ẹ̀ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀. Àwọn ní àwọn onígbowó àdúrà lọ́wọ́ yín. Ó dá, ẹ jẹ́ ká ti bí bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ kan ń jà ràìnràìn lórí alákòóso fún ọ̀rọ̀ tí ń tán ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, alákòóso Betta Edu. Wọ́n sọ di mímọ̀, wọ́n fi ẹ̀sùn kan wípé ó kówó rọ̀gbọ̀rọ̀gbù kan tí wọ́n fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn, ó dẹ̀ kó sínú private account kan. Èyí yìí ló fariwo lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé báwo lèèyàn kan á ṣe kówó kan sí àpò ìṣúra private account lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà wàá sọ di mímọ̀ pé owó yìí, òun fúnra rẹ̀ ló sọ pé owó yìí ó jẹ́ owó tí àwọn fẹ́ fi tán ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà lòun ṣe kó lọ síbẹ̀. Ó tún wá sọ pé kò sóhun tó burú ńbẹ̀, ṣèbí kí owó náà ṣáà ti jíṣẹ́ tá a fi rán ni. Kí ni ojú ìwòye yín gẹ́gẹ́ bí ìgbésẹ̀ Betta Edu yìí?
Lákọ̀ọ́kọ́ náà, ìwà olè ni. Torí owó tí ò ń ṣe owó ẹ̀, mi ò rò pé ó yẹ kó ní 100% access sí. Because ọ́fíìsì ẹ ó níṣẹ́ tó máa ṣe, ìwọ náà fúnra ẹ ó níṣẹ́ tó máa ṣe. Nítẹ̀síwájú lórí ọ̀rọ̀ yẹn ni pé kò yẹ kó wáyé bẹ́ẹ̀. Ara àwọn corruption tí ó ń pa Nàìjíríà náà lélẹ̀. Táṣìírí eléyìí ò bá tú, a ò ní gbọ́ pé bóyá owó yẹn wọnú private account kan. Nígbà ayé Buhari, ó dá TSA sílẹ̀ wípé kó máa san gbogbo owó ìjọba sínú ibẹ̀. Ẹ jọ, pẹ̀lú bọ́n ṣe sanwó náà sínú ibẹ̀ náà, ṣé wọ́n ti máa mú àwọn kọ̀ọ̀kan pé ẹ wọ́n kówó jẹ, wọ́n kówó jẹ? Tó bá lè wá defend irú àwọn senators wa bá ṣe ní wọn, ẹ tọ́ tèmi ni pé ó yẹ kán pè ní. Látìgbà tí kinní ti ń jọ̀ràn rẹ̀, ó yẹ kán pè ní kó wá defend ẹ̀. Because Tinubu sọ pé, "I will not tolerate underperformance from any minister."
And ìwọ tí o bá lè wà ní ọ́fíìsì gẹ́gẹ́ bí èyí tí wọ́n ṣe fún alákòóso kan tí wọ́n yọ kúrò ní NI, I mean NSIP àbí nǹkan. Irú eléyìí náà in line ni, but tó bá pè sí Senate, tó bá wá defend rẹ̀, she needs to go to Senate. Ó láti lọ sí Senate. Kò ń ṣòwò ẹ̀, kò dẹ̀ ń ṣòwò bíi personal company ti tiẹ̀.
tí wọ́n lè kó sínú àpò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ọ̀rọ̀ yìí, òun náà ló ṣe bẹ́ẹ̀. Jẹ́ ká wo ibi tó máa já sí o. Mo lérò pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọn rí eléyìí, bóyá ká máa retí pé láìpẹ́ láì jìnnà wọ́n á bí léèrè, wọ́n á fi ìwé pè pé kó wá sọ tẹnu ẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ bá wo lára àwọn ìròyìn tá a kà láàárọ̀ yìí, ẹ rí i pé onírúurú ènìyàn àwọn ló mẹ́nu bà ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ti sọ fún àwọn olóyè, àwọn ọ̀gá àgbà lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà pé kí wọ́n jáwé sóbì. Ó tún wá sọ wípé wọ́n ti ṣe àṣeyọrí. Ṣé ká sọ wípé wọ́n ṣe àṣeyọrí tó nípa ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni, àbí ká tẹ̀lé ọ̀rọ̀ tí Bọ̀dé George sọ tó fi sọ wípé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti gone out of control? Kí lè rí sí ọ̀rọ̀ ètò ààbò yìí?
Ṣẹ́rí, number one, bàbá Ọlábọ̀dé George, èmi rí i pé gbogbo nǹkan tó ń ṣe yìí, as an elderly statesman, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n a ò ní ìdí distraction fúnjọba tuntun yìí. Bí wọ́n bá ń try láti lo press fún relevancy and publicity, ó yé wọn. Nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, 1999 sí 2007, Yar'Adua tó fi kúrò láyé tí Jonathan take over, Jonathan náà tún díje, Buhari wọlé. Ẹ jọ̀ọ́, ṣé a ní worst experience pẹ̀lú irú èyí tó ṣe ń ṣẹlẹ̀ ń sìn ni? This administration is just a 6-month old administration going into the seventh month, if I'm right. Kó jẹ́ kí ẹni pẹ̀lú àwọn policies àti structure tí wọ́n ti lay down, kó jẹ́ kó tẹ̀ máa move díẹ̀díẹ̀ náà. A kàn lè rí result immediately, but ọmọ tó bá repeat class, ó fẹ́ jẹ́ kó yé yín pé mo fẹ́ mú mark GP yìí, mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe. Irú ọmọ ìlú yẹ kéèyàn encourage. But ẹni tí ó fall out of the requirement lórí score kan, tó wá show shenanigans pé mi ò rán yín, ẹ dira yín mú, a ní ìdíkà encourage irú yẹn mọ́, because ìyẹn ti show wípé òun ti derail, òun dẹ̀ ti fail, òun ò sí ní system yẹn mọ́. But ẹni yìí, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ilé alájà bí ká sọ pé bí 15 story building or skyscraper tó dà wó lulẹ̀ suddenly, ta expect wípé yẹ kó máa ṣe maintenance. Take for example Obudu Cattle Ranch tó wà ní Cross River. Nígbà ayé Donald Duke, ó sọ bẹ̀rẹ̀ di World International Tourist Center tí àwọn òyìnbó máa ń wá, àwọn Africans náà máa ń wá. But go and check it today, it is abandoned and ó ti wà, gbogbo buildings yẹn pátá ló ti wà dilapidated. Gbogbo electronic car àbí kíni kíni wọ́n pè é tó máa ń lọ lórí kíni wáyà yẹn, everything ló ti wà abandoned, torí pé gbogbo owó tó ń pa ń gbà yẹn táwọn visitors yẹn bá wá láti ìlú òyìnbó ni àbí African countries ni, owó tí wọ́n bá pa, mo gbọ́ wípé àwọn tó jẹ́ bí head supervisors níbẹ̀, wọ́n á kó sínú àpò ni, wọ́n á rẹ̀ remit ẹ̀ sí account state government. Subsequent administration tó wá lẹ́yìn Donald Duke, àgbọ̀ kankan nu wọn tó sọ̀rọ̀ nípa Obudu Cattle Ranch. Ó ti bàjẹ́ nísìn. Ẹ wá expect pé kẹ́nìkan wá débẹ̀ ipò òun fẹ́ tún ṣe, kó wá bẹ̀rẹ̀ sí ní gain ní recognition yẹn, kò lè tètè gain ní recognition. Ibi tí mo lọ lẹ́nìí tí mo wá délé padà, ah, fẹ́lẹ́ o, tó bá lọ sí Obudu Cattle Ranch o, ibẹ̀ yẹn ò dá mọ́ o, jọ ṣó máa lọ?
Rárá, mi lè lọ bẹ́ẹ̀ mọ́.
Tí ó ti lò like almost 10 to 12 years nísìn or more than 12 years, because ayé 1999 ṣáà ni kí ló ń porúkọ gómìnà tí mo dárúkọ, Donald Duke náà ṣáà ti reign. So let's calculate between 99 and now. Ọmọ tó bá bí gbà yẹn gan á ti mature nísìn náà, àwọn míì gan ti ń bímọ sìn. So back to ọ̀rọ̀ Tinubu, a ti record good results lórí security. I must say this. How could 400 bandits struck a village Tó dẹ̀ pa almost 200 or more than 200 harmless human being, harmless civilians, harmless Nigerians, torí pé security architecture wa kò tí ì balance dáadáa náà ni. Ṣebí torí ẹ̀ náà lọ ṣe lé àwọn ọ̀gá ọ̀gá tó wà ní ológun gbà yẹn nígbà tí Tinubu kọ́kọ́ wọlé. Àwọn tó wà ń bẹ̀ yìí náà sìn ẹjọ́ nítorí tó náà until tó bá yọ politics kúrò ní gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ká tó lè ní step forward. Ilé tó dà wó tó wọ́n máa sọ pé wọ́n fẹ́ tún kọ́, wọ́n á kọ́kọ́ gbogbo àwọn rubbles yẹn náà, wọ́n á yọ irin kúrò lára àwọn bricks kọ̀ọ̀kan tó wà ń bẹ̀. Then before embarking on building on that foundation, wọ́n ní láti pe site engineers tó mọṣẹ́. Ẹ wo foundation yìí, ṣé ẹ̀mí ẹ̀ sì gbé láti kọ́lé lé lórí? These are the things I feel this present administration is doing, but Ọlọ́run á fún wọn ṣe.
Àmín, Ọlọ́run kó fún wọn ṣe. Ẹ wò ó, ká tó máa lọ, ẹ jẹ́ ká kọ̀ mẹ́nu bà ilé ìlú ní belenja. Àjọ tó ń rí sí ètò ìdánwò lórílẹ̀‐èdè JAMB, ǹjẹ́ jẹ́ gbà pẹ̀lú wọn pé JAMB orí ẹ̀rọ kọ̀ǹpútà, ṣé ó jẹ́ ohun tí ó lè fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí àwọn kan tí ń pè fún pé kò yẹ kí wọ́n pọn dandan rẹ̀ fún àwọn ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ẹ rí eléyìí gẹ́gẹ́ bí ohun tó lè ṣe ìrànlọ́wọ́ fún ètò ẹ̀kọ́?
It is not a development because mélòó náà students yẹn náà wà oriented pẹ̀lú system? That's number one. Then number two, tẹ́ bá sọ pé ẹ fẹ́ pín àwọn kìíní káàkiri káàkiri, mélòó làwọn communities yìí táwọn JAMB officials gangan láti orí head wọn gangan ni wọ́n dé rí fúnra wọn, tí à ń pè ní census, pé ǹjẹ́ ẹ tiẹ̀ lọ láti fojú rí àwọn ibi tẹ́ fẹ́ approve as centers fún exams yìí? Àwọn remote areas kankan wà tó yẹ pé àwọn bẹ̀rẹ̀ wọn ò tiẹ̀ mọ̀ tó ń pè ní system. Báwo ló ṣe fẹ́ access ẹ̀? Báwo ló ṣe fẹ́ operate ẹ̀? Ẹ̀ fẹ́ kọ́ mú requirement result tẹ set fún wọn. It is not done. Àti ìdébẹ̀ Nàìjíríà.
Lọ́rọ̀ kan àti débẹ̀.
Àti ìdébẹ̀.
Ọ̀dà Ọlọ́run á gbé wa débẹ̀ láṣẹ ọba mi aláwòrán bí. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fọpa pọ́lọ̀ ọ̀pọ̀lọpọ̀ jọ òun ní ká jẹran pẹ́ lọ́nu òfin ní òjẹ́ àgàgà tí ẹran náà bá jẹran dídé. Àlejò wa, bá mi dá gbére fáwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́.
Nítẹ̀síwájú, àwa lámọ̀ wá, ẹ̀yin ni a ó máa bá. Mo máa ń sọ kí nìkan máa dẹ̀ máa sọ nǹkan tó bá mọ̀ pé o ò ní gbà kí n ṣe fún ẹ, má ṣe fún mi. Tá a bá bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ara pé ìkànnì wa lóòótọ́ lódodo ní orílẹ̀-èdè yìí, á sàn wá, á dẹ̀ dára fún wa, because ìtàn là ń pa. Tá a bá ṣì wà láyé, tá a bá lọ tán, wọ́n á pìtàn yẹn fáwọn kan. Ẹ jẹ́ ká ṣe dáadáa torí dáadáa ló pé, ìkà ò pé. Orúkọ mi ni Moríire Rẹ̀bílà Làwà.
Ẹ wo oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo tẹ̀ fi bá a jẹ́ láàárọ̀ ní àdúpẹ́ lọ́wọ́ yín. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Níbí làá rí mọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún tàárọ̀ ní. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.